Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni mental problem. Mental problem ó affect a lot of èèyàn nísìn, ṣùgbọ́n a lot of us from Nigeria, a kì í lè share pé a ní depression àbí a wà psychotic fún ẹlòmíì, and kì í ṣe ẹjọ́ wa náà nígbà míì, torí upbringing wa ló máa ń fà á. And especially coming to abroad, kò tí ì fún wa ní enlightenment láti máa share mental problem with a lot of people, because àwọn òwe tó máa ń pa fún wa Nàìjíríà bí ẹni pé gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn, then gbogbo aláǹgbá ló sikùn délẹ̀, àmọ́ ẹni tí inú ń run. A lot of àwọn proverbs, then upbringing, then family náà kò kí ń jẹ́ kíyàn sọ̀rọ̀ ara ẹ̀ síta, especially kò sí trust most of the time among us. And ìgbà míì kò kí ń sí trust láàrin ọmọ ìyá náà o. Ìgbà míì kò dẹ̀ sí trust láàrin àwọn ọmọ bàbá, especially àwọn tó wá láti ilé tó yẹ pé bàbá wọn bímọ púpọ̀. But mental problem ó tún wá jẹ́ stigma ní Nàìjíríà tó yẹ pé a kì í lè sọ síta, because growing up in Nigeria, I believe pé àwọn tó bá ní mental problem, irú wọn ni a máa ń rí ní títì tí wọ́n máa ṣa pàǹtí kiri, tí wọ́n máa ṣagolo kiri, tí wọ́n máa rojọ́ ńgbà míì. And ẹjọ́ rírò ńgbà míì, ó lè jẹ́ Alzheimer's disease lọ ní, ó lè jẹ́ dementia. Awareness ti wà fún irú àwọn àrùn bẹ́ẹ̀ yẹn sìn, bí irú pé kí èèyàn máa kà pé èèyàn pààyàn jẹ àbí èèyàn ṣèkà. A lot of it is related to Alzheimer's disease. But mental problem, stigma ṣì wà, torí mo rántí èèyàn kan tó sọ fún ọ̀rẹ́ pé pé òun take medication for depression, pé òun wà suicidal. Ah, onítọ̀hún yẹn ni pé ah, ó mà ti ya wèrè nìyẹn. A lot of àwọn èèyàn tá à ń rí lójú títì tó ń lọ, tó lè ṣe day to day activities wọn, a lot of them are on antidepressant, antipsychotic medication tó yẹ pé tí wọ́n bá lò, wọn ò lè jẹ́ èèyàn. But torí stigma ta ní pẹ̀lú àwọn tá wà láti Nàìjíríà, kì í lè sọ síta. We rather tell it to strangers nígbà míì. Mo rántí ọ̀rẹ́ mi kan, she is a doctor. Ó ní a lot of people tá a rí yẹn làwọn ń kọ medication for prescription: lawyers, engineers, nurses, politicians, a lot of them are on antidepressant or antipsychotic medication. But nítorí stigma ta ní, a kì í lè sọ síta. A lot of us la ní bipolar, a lot of us la ní schizophrenic hallucination. Then ìgbà míì a kì í lè sọ síta torí tó bá lọ ṣìwàwù níta sí wọn ní à kò máa lo medication ẹ̀ ní o, pé ó ní mental problem. So ìdí èyí, but tí wọ́n bá really ka ní àárín àròjinlẹ̀, tí a bá tẹ̀ ní depressant, tá a bá tẹ̀, sorry, tá a bá wà depressed, we have family that are depressed, we have family that are suffering from frustration, and a máa ń gbàgbé láti sọ, láti máa wo nǹkan tó yẹ pé ó wà nínú family wa, to judge people outside pé nǹkan báyìí ṣe wọ́n, or ká máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ẹni tí Ọlọ́run kò lè mú kò tí ì dá o. So tí o bá gbọ́ pé èèyàn ń go through, bóyá ó wà depressed, ó wà suicidal, it's nothing to laugh about. We can encourage them kó lọ fún therapy or kó lọ rí doctor wọn, because a lot of èèyàn tá a rí níta yẹn, they are going through a lot, and a máa ń gbàgbé pé ó lè ṣẹlẹ̀ sí wa, bó tẹ̀ ṣẹlẹ̀ sí wa, ó lè ṣẹlẹ̀ sáwọn family wa. So stigma yẹn ni kò kí ń jẹ́ ká lè share pẹ̀lú àwọn èèyàn pé ah, we going through this. Even ìgbà míì náà tí a bá sick, ó lè jẹ́ sickness oríṣiríṣi, ó lè jẹ́ cancer, a kì í lè sọ síta because àwọn èèyàn wọn kì í wà sympathetic nígbà míì pé nǹkan báyìí ṣe èèyàn, wọ́n máa máa fi rẹ́rìn ni. Kò sí nǹkan tó funny tá a bá gbọ́ pé èèyàn sick. It's not funny. Kì í ṣe pé bóyá Wọ́n win lotto sí tó yẹ pé kàkàkà inú èèyàn máa dùn. They are going through a lot. We have family members that are sick. We have family, kò sẹ́ni tí ó máa sọ pé òun ò ní family tó ní mental problem. Kò sẹ́ni tó máa sọ pé òun ní family tí kò ní cancer or hypertension or a lot of diseases, bóyá blood pressure ni o. No, a lot of our family lọ ní báwo tiẹ̀ ní prostate problem, breast cancer, lung cancer. Kò sẹ́ni tó máa sọ, even if it's not in your family, you know somebody. And if you work in medical field, you know somebody tó ní irú disease yẹn. So kò sí nǹkan tí a lè máa fi rẹ́rìn, ká máa fi ṣàwàdà. Kò sí nǹkan tó funny níbẹ̀. We have to be ká show empathy fún àwọn èèyàn tó máa ń go through nǹkan bẹ́ẹ̀ yẹn. But torí pé a wá láti Nàìjíríà, a kì í lè sympathize pẹ̀lú àwọn èèyàn pé wọ́n go through irú nǹkan bẹ́ẹ̀ yẹn. And I've had or read a lot of things about people tó yẹ pé somebody will just trigger them off. Bí irú bọ̀bọ́ kan sì tó wáṣẹ́ lọ, mi mọ̀ nǹkan tó ṣe tí lady ẹ̀ ní, "You must well go and kill yourself" or something. He went home and killed himself. And a lot of people, I'm home health nurse, I've been to many houses. Tí n bá lọ sí 10 houses, at least eight of them are on antipsychotic, antidepressant. It might even be both couple. Wọn ò dẹ̀ ń tijú, they will tell you, "Oh, I'm on Prozac." They will tell you, "I have depression, my husband is schizophrenic, my son is schizophrenic," or OCD. OCD is mental problem náà. So ká má máa fojú fò ó pé ọ̀ ká máa fi àwọn èèyàn rẹ́rìn. Kò sí nǹkan tó funny níbẹ̀. A lot of us are going through depression, especially during this COVID period, tó yẹ pé a lot of people wọ́n ti lose iṣẹ́, a lot of people wọ́n ti lose the livelihood, wọ́n ti lose ilé wọn, and a lot of àwọn ọmọ wa náà, they going through depression. Ọlọ́run má mú wa. So ká má máa fi èèyàn kankan ṣe yẹ̀yẹ́ tá a bá gbọ́ pé wọ́n ń go through depression. Bí ó tẹ̀ ṣẹlẹ̀ sí wa, ó lè ṣẹlẹ̀ sí ẹni tá a mọ̀. Kò sẹ́ni tó máa wà nínú wáǹsì tó máa sọ pé òun ò mọ èèyàn kan àbí méjì àbí mẹ́ta tó ń go through depression, but torí ó jẹ́ stigma, a kì í lè sọ síta. And a lot of people, they know they are depressed, wọ́n ní lọ rí doctor because torí stigma, àwọn ò lè lo oògùn, àwọn ò lè lo oògùn. But kò sí pé kó má lè lo oògùn. Go for therapy, go and see your doctor, kó prescribe oògùn tí èèyàn máa lò fún yàn, even if you can't share it with anybody. Kò sẹ́ni tó máa mọ oògùn tí èèyàn ń lò. A lot of us are on a lot of medication. Ṣé diabetic medication la fẹ́ sọ? A lot of us are diabetic now, maybe through age or genetics, torí àwọn parents wa. Then táwọn parents wọn bá ní cancer ń gbà mí, we are prone to have cancer. Kì í ṣe dandan bí ẹlòmíì náà, àwọn family ò ní cancer, ó ní cancer. Kì í ṣe nǹkan tí èèyàn máa fi rẹ́rìn. So kọ́lọ́run má mú wa. But anything tó bá ń ṣe wá, tó bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká lọ rí doctor. Tá bá dẹ̀ rí èèyàn tí nǹkan ń ṣe and they can share it with us, it's not funny. Let us put ourselves in their shoes. Ká advice wọn kó lọ rí doctor, kó lòògùn wọn lásìkò. Nǹkan tó bá dẹ̀ máa stress wọn, because stress náà ó ń fa depression, kó avoid it. Ọlọ́run má mú wa. Nǹkan tápá mi ò tó, máa fi gọ̀ǹgọ̀ fà á. Nǹkan tápá yẹn ò bá tó, ká má ṣe. Ká cut coat according to ọ̀pá aṣọ ta ní, not even our size anymore, ọ̀pá aṣọ. Then tá bá rí anybody tó ń go through depression, because a lot of signs la máa rí, another topic for another day nìyẹn. Ẹ yẹ ká wà sympathetic, ẹ má yẹ ká fẹ́ anybody ṣe yẹ̀yẹ́. Stigma wà nípa mental problem ní Nàìjíríà, especially àwa tá wá láti Nàìjà, a kì í lè sọ̀rọ̀ ara wa síta. And ẹ lè blame anybody náà pé kò sọ̀rọ̀ ara ẹ̀, bí ẹlòmíì wá sọ̀rọ̀ ẹ fún, èké àdúgbò ni wọ́n, gbogbo ìlú ló máa sọ fún. Ọkọ máa fi hàn ṣe yẹ̀yẹ́ pé òòrí ará ilé ẹ̀ ó ń go through this, ọkọ máa sọ pé Ọlọ́run ló mú yàn. Ọlọ́run má mú gbogbo wa o. Ẹ má jẹ́ ká fi anybody ṣe yẹ̀yẹ́ tó bá ń go through anybody o. Let us be sympathetic, ká dẹ̀ put ara wa in their position. That's all I have to say today. Kọ́lọ́run máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa, àní bọ́jọ́ lọ́jọ́ lọ.
Peace out. Ire o.